To the judiciary, Osun has emerged as a moral compass, affirming the integrity of my Lord Justices.
Supreme Court reaffirmed Ademola Adeleke as Osun State Governor, throw out Oyetola's appeal. The Supreme Court on Tuesday ruled against the appeal filed by former Osun State Governor Gboyega Oyetola and reaffirmed Governor Ademola Adeleke victory in the January 2022 governorship election in the state. Oyetola asked the apex court to set aside the ruling of the appellate court, which nullified the judgment of the election tribunal.
Your affirmation for the truth and people's will consolidates and strengthens our democracy. On behalf of Osun people, we appreciate you and we adore your love for justice and equity. To all stakeholders in Osun project, be assured that the revalidation of our mandate is a challenge, a call to duty, a fresh demand for more dividends of democracy. I commit myself to an even more expanded delivery of good governance. In me, you will find a truthful pro-people governor. I seek support and cooperation of all Osun residents and citizens, irrespective of party affiliations. This is our state, and we must join hands to develop it. My special appreciation goes to my family, my brother, my sister, my wife, Titi and Ngozi. You are all my strong pillar of support. My children, especially B Red, Shino, and then to my nephew, David Adedeji Adeleke, Davido, to all Imole and PDP supporters, locally and internationally. Our victory is validated. Thanks for standing by me. Again, I have to seize this opportunity to thank my big brother, that is my father today, Dr. Adedeji Adeleke, and my big sister, who is now my mother, Yeyeluwa Modupe Adeleke Soni. My dear good people of Osun State, the good job continues. We shall ramp up the implementation of our five-point agenda. We shall focus, as usual, on grassroots development and infrastructural revival of our dear state. Our policies shall fight poverty, insecurity, unemployment, and underdevelopment. You shall truthfully feel, taste, and enjoy the dividend of democracy. I thank you all for listening. May the good Lord bless the Osun State, the state of the living spring, and the federal government.
Ẹ kúrò. Ẹ bá ti ṣe kíní tẹ́ tó dúró sójú ọ̀nà.
We want Yorùbá, we want Yorùbá, Yorùbá sir. Má ti wá. Yorùbá sir.
Wait, wait, wait.
Kí ni gbólóhùn tẹ ní fún àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe dá?
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun fún àdúrótì. Wọ́n dúró tì mí títí dìgbà tó fi dájọ́. Mo wá ń sọ fún wọn pé kó má bẹ̀rù, kó má fòyà. Èmi tí wọ́n yàn sípò gẹ́gẹ́ bí gómìnà wọn, gbogbo dáadáa tá ti ń ṣe, àní dáwọ́ dúró, a máa ṣe ni, tó jẹ́ pé gbogbo èèyàn wọ́n máa rí ẹ̀dùn democracy ní Ọ̀ṣun. Tó ń táwọn máa ṣe nìyẹn.
Ẹ ṣàdéhùn àwọn nǹkan mèremère fún wọn bíi pé ẹ pèsè iṣẹ́ fáwọn èèyàn, ẹ pèsè àwọn ohun amáyédẹrùn.
Ẹ gbogbo ẹ náà ti lọ, gbogbo ẹ ti ń lọ. À ń sanwó òṣìṣẹ́, gbogbo títì ń lọ, ibi tí ò sómi à ń ṣe, ibi tí ò sí náà à ń fún wọn ní transformer. So iṣẹ́ dẹ̀ ti ń lọ, àti àwọn èèyàn láti òde ọ̀yá àti òkè òkun, gbogbo wọn ti ń wá síbí nísìnyí. Wọn ní à pé ìjọba wa, àwọn rí pé ìjọba Mẹ̀kúnnù tó ń fẹ́ ràn aráàlú ni àwọn fẹ́ wá ràn wá lọ́wọ́ láti dá ṣe lẹ́lẹ̀. Ó pọ̀ jaburata báyìí ní ìsìn tí Ọlọ́run dẹ̀ ti jẹ́rìí wá báyìí, tọ́lọ́run ti sọ pé yes, Ọlọ́run ò kì í bẹ̀rẹ̀ kan kó má parí ẹ̀. Bàtọ́ Ọlọ́run dẹ̀ ti wá parí ẹ̀ nísìn tó ń sọ pé ìbò tí Ọ̀ṣun dì fún mi pé authentic one ni, pé ìbò gidi ni. Ní ìsìn iṣẹ́ ti bẹ̀rẹ̀, ànídáwọ́ dúró. Mo lè mọ̀ pé láìpẹ́ láì jìnnà inú gbogbo àwọn máa dùn ní, a máa ṣiṣẹ́ dẹ́ndẹ́.
Gómìnà wa sà, ẹ jẹ́ kí a sọ nípa ètò ìdájọ́ tí òní. Kí ni ẹ rí sọ sí àwọn elétò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn eléyìí o, wọn dáadáa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti wá sọ Nàìjíríà di pé nígbà tí wọ́n bá borí níbi election, wọ́n wá sọ pé wọ́n á lọ gbẹ̀yìn, wọ́n wá gbà á. Àwọn eléyìí wá dúró, wọ́n rí i pé gbogbo ayé ló ń wò wá. Wọ́n ní ẹja sòótọ́ o, arákùnrin gómìnà Ọ̀ṣun State, òun ló borí ńgbà yẹn o. Gbogbo ẹ̀sùn tí àwọn Oyètọ́lá àti APC tó fi kàn wọ́n ní irọ́ ló wà ń bẹ̀, wọ́n dẹ̀ jù dànù, àbí bẹ́ẹ̀ kọ́? So n tarí síbẹ̀ nìyẹn. Mo dẹ̀ fi àsìkò yìí, mo dẹ̀ fi dúpọ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé because àwọn judiciary tó bó ṣe máa ń sọ, àwọn adájọ́ àwọn ní mẹ̀kúnnù máa lọ sábà tó máa fẹ́ yàn wá jẹ ibẹ̀ náà lọ. Àwọn ní ó sọ pé báyìí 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 báyìí. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ṣe dáadáa ní ọ̀tẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Ìlú Ẹdẹ ní ìlú gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti ń mú ohun gbogbo wá fún yín lẹ́yìn ìgbà tí akẹgbẹ́ mi tó wà ní ìlú Àbújá ní ilé ẹjọ́ gíga jùlọ tí ó ń gbọ́ awuyewuye tó ń wáyé nínú ètò ìdìbò nínú ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti ń mú bó ṣe ń lọ wá fún yín látàárọ̀. Gbogbo bí nǹkan ṣe ń lọ ní ìlú gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni a ti ń mú wá fún yín. Wọ́n ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí wọ́n sì ti sọ bí inú wọn ṣe dùn tó, tán ti bá àwọn ará ìlú ní gbólóhùn, tán bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí wọ́n sì sọ bí inú wọn ṣe dùn tó. Lẹ́ẹ̀kan sí, ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní country home ní ilé gómìnà Adémọ́lá Adélékè ní àwà tá a ti mú ohun gbogbo wá fún yín lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìdájọ́ ní ìlú Àbújá ní.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.